Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Òní tí ṣe ọjọ́ 10, ọjọ́ Àbámẹ́ta nínú oṣù kejì ọdún 2024, tí ṣe òpin ọ̀sẹ̀ tuntun yìí. A gbàdúrà pé oore ọ̀fẹ́ Kristi yóò máa bá a gbé.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a gbé yín ga ní òní pé ó tún inú àánú yín ẹ máa rí òpin ọ̀sẹ̀ yìí. Bí a ti lọ́nú ọ̀rọ̀ yín, Ọlọ́run, ẹ̀mí sí wa.
Àmín.
Ẹ jẹ́ ká rí àánú gbà.
Àmín.
Ẹ bá a sọ láti inú ìwé mímọ́ wá.
Àmín.
Torí ti Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìrere tí a ti ọwọ́ Jòhánù kọ, orí 6, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 22.
Ní ìjọ́ kejì, nígbà tí àwọn ènìyàn tí ó dúró ní apá kejì òkun rí i pé kò sí ọkọ̀ mìíràn níbẹ̀ bí kò ṣe ọkọ̀ náà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ̀, àti pé Jésù kò bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ inú ọkọ̀ náà, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nìkan ni ó lọ. Ṣùgbọ́n àwọn ọkọ̀ mìíràn ti Tíbéríà wá létí ibi tí wọ́n gbé jẹ oúnjẹ lẹ́yìn ìgbà tí Olúwa ti dúpẹ́. Nítorí náà, nígbà tí àwọn ènìyàn rí i pé Jésù kò sí níbẹ̀ tàbí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn pẹ̀lú wọ ọkọ̀ lọ sí Kápánámù, wọ́n sì ń wá Jésù. Nígbà tí wọ́n sì rí i ní apá kejì òkun, wọ́n wí fún un pé, Rábì, nígbà wo ni ìwọ wá síhìn yìí? Jésù sì dá wọn lóhùn, ó sì wí pé, lóòótọ́, lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin ń wá mi, kì í ṣe nítorí tí ẹ̀yin rí iṣẹ́ àmì, ṣùgbọ́n nítorí ẹ̀yin jẹ ìṣù àkàrà wọn nì, ẹ̀yin sì yó. Ẹ má ṣe ṣiṣẹ́ fún oúnjẹ tí ṣègbé, ṣùgbọ́n fún oúnjẹ tí wà títí di ìyè àìnípẹ̀kun, èyí tí ọmọ ènìyàn yóò fi fún yín, nítorí pé òun ni àní Ọlọ́run Bàbá ti fi èdìdì dì í. Nígbà náà ni wọ́n wí fún un pé, kí ni àwa ó ha ṣe kí a lè ṣe iṣẹ́ Ọlọ́run? Jésù dáhùn, ó sì wí fún wọn pé, èyí ni iṣẹ́ Ọlọ́run pé kí ẹ̀yin kí ó gba ẹni tí ó rán gbọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Láàárọ̀ yìí, àjọ ń wo àpò tó wípé Jésù oúnjẹ yìí náà, Jésù oúnjẹ yìí náà. Jésù wí fún àwọn tí ń wá kiri pé wọn kò wá òun nítorí oúnjẹ ẹ̀mí, ṣùgbọ́n nítorí oúnjẹ ti ara. Àbáwò lónìí, ẹ rí i pé ilé ìjọ míì á kún bìbà. Ilé ìjọ míì wọ́n fẹ́ máa tẹra wọn mọ́lẹ̀. Kí ló dà pé ó ń fà á tọ́pọ̀lọpọ̀ ilé ìjọ míì fi ń kún lónìí? Tàbí wá wá ìdí ọ̀rọ̀ Ọlọ́run tó ń jáde ńbẹ̀, ó dàbí apá kan jà mọ́.
Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, ọ̀pọ̀lọpọ̀ láti fi oúnjẹ láti fi gba ìyè àìnípẹ̀kun kúrò lọ́wọ́ wọn. Oúnjẹ ara ni wọ́n fẹ́, wọn ò fẹ́ oúnjẹ ẹ̀mí. Ìtorí rẹ̀ ni àwọn arákùnrin wọ̀nyí náà ṣe wá Jésù lọ sí òdìkejì omi. Wọ́n rò wípé ìjẹ àná ó dùn mọ́ ehoro wọn lẹ́nu. Bọ́n ṣe ṣe lánàá, wọ́n tún fẹ́ ṣe bẹ́ẹ̀ lónìí. Jésù, ẹni tó mọ ọkàn, ó ní kì í ṣe torí iṣẹ́ àmì tẹ́ rí o, bí kò ṣe torí oúnjẹ tẹ́ ẹ jẹ lánàá. Ó wá jẹ́ kó yé wọn wípé kì í ṣe oúnjẹ ara nìkan ni wọ́n nílò, bí kò ṣe oúnjẹ ìyè tí kò ní pẹ̀kun, oúnjẹ ẹ̀mí èyí tó lè mú wọn ní ìyè. Ó fẹ́ kí wọ́n gba òun gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, kí ayé wọn kó lè nítumọ̀, kì í ṣe nítorí oúnjẹ tinú èyí tí ó bánú wá tí ó sì bánú jáde. Ará, ǹjẹ́ wọn náà máa wá oúnjẹ tara dípò oúnjẹ ti ìyè, dípò oúnjẹ ẹ̀mí èyí tí a ṣètò rẹ̀ sílẹ̀ fún ọ nílé ìjọsìn èyí tó ń lọ?
Jésù sọ pé èmi ni oúnjẹ ìyè. Àwọn ènìyàn ń wá Jésù lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wá Jésù lónìí torí iṣẹ́ ìyanu, torí kẹ́lẹ́mí bá kú ló ṣe ń lọ ṣọ́ọ̀ṣì. Ẹlòmíì ń fẹ́ ìwòsàn, ẹlòmíì ó fẹ́ kẹ́kọ̀ọ́ gboyè, ẹlòmíì ó fẹ́ kí òkòwò ẹ kó tẹ̀síwájú, ẹlòmíì torí pé ìgbéyàwó rẹ̀ kó bá forísọpọ́n ló ṣe ń lọ sí ilé ìjọsìn lónìí. Èmi àti ẹ̀yin, kí ni ìdá fi wá Jésù? Ìdí tá a gbọ́dọ̀ fi wá Jésù ni pé ó jẹ́ oúnjẹ ìyè ayérayé fún wa. Ẹ̀yin Ọlọ́run, Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká ṣe àfẹ́rí Jésù Kristi. Ohun tó yà mí lẹ́nu ni pé kò sírú oúnjẹ tá a lè jẹ láyé yìí, ebi ó tún padà pa wá ní tó bá dà
Bẹ́ẹ̀ ni, bó ti wù kó pọ̀ tó.
Yorùbá sọ pé ẹnu tá à ń rí yìí kò mọ mo ṣe kí ni, mo jẹ rí.
kò mọ
Jésù Kristi nìkan ó ní oúnjẹ ìyè. Kò sí bó bá ka ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì tí mo gbé dání, kó o máa ka ibì kan náà lójoojúmọ́, ọ̀tun Ni ó máa jẹ́ fún ọ.
Ìtumọ̀ ọ̀tun ní gbogbo ìgbà.
Ìtumọ̀ ọ̀tun ni ó máa fún ọ. Ará, ẹ jẹ́ ká Jésù Kristi. Òun ni oúnjẹ ìyè, òun ni oúnjẹ tí a ó jẹ tẹ́bi ò ní pa á mọ́. Kò sí irú oúnjẹ tá a lè jẹ tẹ́bi ò ní pa wá. Kò sí irú omi tá a lè mu tó ń gbò ní gbẹ wá. Ṣùgbọ́n tá a bá ti súnmọ́ Jésù, tá a faramọ́ Jésù, tá a dúró tì í, tá à ń kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó di oúnjẹ yìí fún wa. Ìgbà tí Jésù wà nínú ilé, tí Màríà ń gbọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Jésù, tí Màtá ń sáré kiri, kí ni Jésù sọ? Ó ní Màríà ti yan ipa tirẹ̀ tí ẹnikẹ́ni ò lè ṣe kíni, tí ò lè gbà.
Ìpín rere tí ò lè gbà lọ́wọ́ rẹ̀.
Ipa olóyàn lọ́dọ̀ Jésù. Ẹlòmíì ipa oúnjẹ ni, ẹlòmíì ipa owó ló yàn. Ọ̀rẹ́, mo bẹ̀ ọ́, a sì ń rọ̀ ọ́ lónìí pé yan ipa gidi lọ́dọ̀ Kristi. Lórúkọ Jésù, a ó rí àánú gbà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ọ̀run, fún wa ní oúnjẹ ìyè tí ṣe Jésù Kristi ní ìsinyìí àti ayé tó bẹ́ẹ̀ tá ò ní ipa àti ìpín wa lọ́dọ̀ rẹ, torí ìtòye Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín. Àlàáfíà ni fún ọ.